Kékeré ṣeré. Màmá, tí mo bá ti rí message màmá báyìí, tí bá máa wípé message yẹn, àdúrà ni màmá máa ń ṣe fún mi. Because some years ago, àwọn ọ̀kọ́kọ́ ṣẹlẹ̀ nígbà yẹn ni mo fi mọ màmá. Látìgbà tí mo lè ti mọ màmá, màmá máa ń sọ fún mi pé ọmọ mi ò pé ní agbára Ọlọ́run, orí ipò tí òun wá yẹn kò máa débẹ̀. That is àdúrà tí màmá máa ń ṣe fún mi nìyẹn. Mo ti bá wọn ṣe 70 years nígbà yẹn, mo ti wá bá wọn ṣe 80 years sí. Ẹni pé mo ṣe kí ọ̀pọ̀lọpọ̀ màmá so àjọ ń rojọ́ bẹ̀rẹ̀ ni màmá lálùbáríkà mi. Mo lè fi àsìkò yìí ṣàdúrà fún ọ pé Ọlọ́run máa lọ́rẹ̀ ní wọn, Ọlọ́run ò ní fún àlẹ́ ṣe wọn, Ọlọ́run ò ní fi àìsàn tí àwọn ọmọ máa dààmú lé wọn lé, Ọlọ́run ò ní fi ṣe wọn, Ọlọ́run ò dẹ̀ ní fi stroke ṣe wọ́n lágbọ́rọ̀ náà. Ẹni tó bá bá màmá ṣe àmì, Ọlọ́run ò ní fi stroke ṣe wọ́n náà lágbọ́rọ̀ náà ṣe àmì. Ẹni tó bá bá màmá ṣe àmì, òun náà dàgbà jókòó lágbọ́rọ̀ náà. Èmi máa ń like irú nǹkan báyìí kí ọmọ máa ṣe fún òbí ẹ̀, because irú nǹkan tèmi náà ṣe fún màmá mi nìyẹn. 80 years mo ṣe fún màmá mi, nǹkan tí màmá mi fẹ́ nìyẹn. Ìgbà tí màmá mi dẹ̀ máa kú, màmá mi kú ní age of 87 years. Màmá mi dẹ̀ máa ń sọ fún wa, ẹ ò gbọ́dọ̀ ṣòkú òun o, ẹ má ṣòkú o. Nǹkan tó máa ṣe tọ́lọ́ bá bú ẹ̀ láṣìírí, ṣáàṣì kọ́ Central Mosque fún òun, kò fi bo òun láṣìírí. Ìgbà tọ́lọ́ dẹ̀ máa bò mí láṣìírí, mo kọ́ Central Mosque fún wọn. Ẹni tó bá ṣerú ẹ̀ fún òbí ẹ̀, eléyìí tá à ń ṣe lé ọmọ àṣerú ẹ̀ fún un náà lọ́nà wọn láwọlá wà lápáta ẹ̀la. Thank you very much. God bless.